A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Níbi ìdájọ́ tí ó wáyé lánàá ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí adájọ́ Elfreda Williams-Dawodu darí ni wọ́n ti pàṣẹ fún àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) kí ó gba ìwé-ẹ̀rí ìyànsípò padà tí wọ́n fún gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang. Ilé-ẹjọ́ kéde wípé Nentawe Goshwe láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ní ojúlówó olúborí nínú ìdìbò gómìnà ọjọ́ 18 oṣù kẹta bí wọ́n ti pàṣẹ kí INEC pèsè ìwé-ẹ̀rí ìpadàbọ̀sípò fún un. Kò dín ní gómìnà mẹ́ta tí ilé-ẹjọ́ ti yẹ àga mọ́ nídìí nígbà tí wọ́n kéde ọ̀kan wípé kò tíì ní ìparí (inconclusive) lẹ́yìn oṣù mẹ́sàn-án tí ìdìbò wáyé. Lára àwọn gómìnà tí ilé-ẹjọ́ jáwèé gbélé-ẹ̀ fún la ti rí Abba Kabir Yusuf láti ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) tí ìbòo rẹ̀ lé ní mílíọ̀nù kan, tako Nasiru Gawuna láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tí àpapọ̀ ìbòo rẹ̀ jẹ́ 890,705, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ INEC. Ilé-ẹjọ́ Tribunal tó ń gbọ́ awuyewuye lórí èsì ìdìbò gómìnà tí adájọ́ Olúyẹmí Ọ̀sàdébé darí ni ó kọ́kọ́ da èsì ìdìbò gómìnà Yusuf nù bí wọ́n ṣe sọ wípé àpapọ̀ èsì ìdìbò Yusuf kìí ṣe ojúlówó. Wọ́n ní kò sí òǹtẹ̀ àti ìbuwọ́lù lórí àwọn bébà ìdìbò, fún ìdí èyí wọn kìí ṣe ojúlówó. Ilé-ẹjọ́ wá pàṣẹ kí wọ́n gba ìwé-ẹ̀rí Yusuf kí wọ́n sì pèsè òmíràn fún Gawuna. Ilé-ẹjọ́ Tribunal ìpínlẹ̀ Nasarawa ni ó jáwèé gbélé-ẹ̀ fún Gómìnà Abdullahi Sule nínú oṣù kẹwàá bí ó ti pàṣẹ fún INEC kí ó gba ìwé-ẹ̀rí padà lọ́wọ́ọ rẹ̀, pèsè òmíràn fún David Ombugadu láti ẹgbẹ́ òṣèlú PDP. Ombugadu ni ó gbé Sule relé ẹjọ́ láti tako ìkéde tí INEC ṣe wípé Sule ni ó jáwé olúborí. Ó sọ fún ilé-ẹjọ́ wípé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe àdínkù sí ìbò òun bí wọ́n ti ṣe àlékún sí ìbò Sule láti ẹgbẹ́ òṣèlú APC kí ó ba lè jáwé olúborí, pàápàá jùlọ ní wọ́ọ̀dù Gayam àti Chiroma ní ìjọba ìbílẹ̀ Lafia. Ìdájọ́ Tribunal tí adájọ́ Justice Ezekiel Ajayi darí nínú ìpinnu rẹ̀ ni ó ti yọ èsì ìdìbò àlékún ti Sule rò ó pọ̀ mọ́ àpapọ̀ èsì ìdìbò David Ombugadu. Ìgbésẹ̀ yìí dá lórí àyẹ̀wò èsì ìdìbò láti ibùdó ìdìbò tí wọ́n pèsè fún ilé-ẹjọ́. Ṣùgbọ́n ọjọ́ 15 oṣù kọkànlá ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn fi ìdájọ́ọ rẹ̀ pamọ́ lórí ẹ̀sùn yìí. Lẹ́yìn tí àjọ INEC kéde Dauda Lawal láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Zamfara ní gómìnà tí ó wà lórí oyè ìgbà náà Bello Matawalle láti ẹgbẹ́ òṣèlú APC ṣe ẹ̀sùn sí ilé-ẹjọ́ Tribunal tako èsì ìdìbò ọjọ́ 18 oṣù kẹta, ṣùgbọ́n ilé-ẹjọ́ da ẹ̀sùn náà nù pẹ̀lú àwáwí wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ọjọ́ 16 oṣù kọkànlá ní ilé-ẹjọ́ kéde wípé ìdìbò kò ì parí (inconclusive) kí ó tó pàṣẹ fún INEC láti ṣètò ìdìbò mìíràn ní ìjọba ìbílẹ̀ méjì. Nentawe Goshwe láti ẹgbẹ́ òṣèlú APC ni ó pe ẹ̀sùn tako Caleb Mutfwang ní ilé-ẹjọ́ Tribunal wípé ẹgbẹ́ òṣèlú PDP kò tẹ̀lé ìlànà òfin lórí yíyan Mutfwang. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn tí ó dìhámọ́ra ogun afurasí ọlọ́pàá àti afurasí jàndùkú olóṣèlú ni a gbọ́ wípé wọ́n ṣe ìkọlù sí ilé agbẹnusọ ilé ìgbìmọ̀ ìpínlẹ̀ Rivers Edison Ehie ní alẹ́ ọjọ́ Àìkú ní ìlú Port Harcourt. Ìròyìn jábọ̀ wípé Ehie tí í ṣe adarí ilé ìgbìmọ̀ ni ó kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ nígbà tí rògbòdìyàn ń lọ lọ́wọ́ ní ilé aṣòfin. Àwọn aṣòfin bíi 24 ni wọ́n jọ pawọ́pọ̀ jáwèé gbélé-ẹ̀ fún Ehie pẹ̀lú àwọn méjì mìíràn ní ilé ìgbìmọ̀. Lẹ́yìn tí Ehie kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí agbẹnusọ ní oṣù tí ó kọjá ni ó sọ fún àwọn akọ̀ròyìn wípé àwọn aṣòfin 26 ni wọ́n jọ fẹnukò yan òun Bí ó ti jáwèé gbélé ẹ̀ fún àwọn aráa wọn mìíràn. Ìkọlù tí wọ́n ṣe sí Ehie yìí kò tíì fìdí múlẹ̀ dáadáa nítorí a kò mọ̀ bóyá ìfarapa tàbí ìjàm̀bá wáyé, ṣùgbọ́n ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹ̀ṣọ́ọ rẹ̀ ba ìmọ̀ àwọn afurasí oníṣẹ́ láabi yìí jẹ́ nítorí wọ́n fura wípé iṣẹ́ ikú ni wọ́n wá jẹ́. Nígbà tí ó ń fèsì, agbẹnusọ ọlọ́pàá ìpínlẹ̀ Grace Iringe-Koko sọ wípé àwọn kò tíì gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, bí ó ti ṣèlérí àti ṣe ìwádìí kí ó sì jábọ̀ fún akọ̀ròyìn. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde tí Ken Uchendu bu ọwọ́ lù tí wọ́n fi ránṣẹ́ sí akọ̀ròyìn ilé ìgbìmọ̀ ni wọ́n ti ṣe àpèjúwe ìkọlù ọ̀hún gẹ́gẹ́ bí àwọn afurasí apanijayé. Wọ́n ṣe ẹ̀sùn wípé ìgbìyànjú àti pànìyàn yìí wá láti ọ̀dọ̀ olórí ẹ̀ka ọlọ́pàá tí ẹnikẹ́ni kò lè ṣe ìdánimọ̀ọ wọn. Wọ́n wá ṣe ìkìlọ̀ wípé ọ̀gá ọlọ́pàá ni wọ́n máa mú bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí agbẹnusọ tuntun àti ìdílée rẹ̀. Wọ́n fi dá ará ìlú lójú wípé àwọn yóò ṣe àfihàn àkàálẹ̀ fídíò tí CCTV kámẹ́rà gbé jáde fún ẹ̀rí àti àkọọ́lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ lónìí ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, wípé ìjọba tiwa-n-tiwa kò ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìlànà ìjọba ní ilẹ̀ Adúláwọ̀ nítorí wọ́n fi tipátipá gbé e lé Áfíríkà lórí ni. Ọbásanjọ́ sọ eléyìí níbi ọ̀rọ̀ ìyànjúu rẹ̀ níbi ìpéjọpọ̀ tí wọ́n pe àkọlée rẹ̀ ní "Rethinking Western Liberal Democracy for Africa". Ààrẹ ìjẹta sọ wípé ìlànà ìjọba tiwa-n-tiwa kùnà ní Ìlà-Oòrùn Áfíríkà nítorí kò fi ti èròńgbà ará ìlú ṣe. Ọbásanjọ́ ṣe àpèjúwe Ìlà-Oòrùn ìjọba tiwa-n-tiwa gẹ́gẹ́ bí ìṣèjọba àwọn díẹ̀ lórí ọ̀pọ̀ ènìyàn. Ó ní àwọn díẹ̀ yìí ni aṣojú ọ̀pọ̀ ènìyàn. Ọbásanjọ́ ní kò yẹ kí àwọn orílẹ̀-èdè ilẹ̀ Adúláwọ̀ máa lo ìjọba tiwa-n-tiwa tí wọn kò mọ ìtumọ̀ àti àgbékalẹ̀ẹ rẹ̀. Fún àwọn tí wọ́n ṣe ìtumọ̀ọ rẹ̀ sí ìjọba ọ̀pọ̀ ènìyàn, ó ní ṣé ó yẹ kí wọ́n máa dá sí àwọn díẹ̀ tó kù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Lónìí ní ilé-ẹjọ́ tó ń gbọ́ awuyewuye lórí ẹ̀sùn ìfipábánilò àti àwọn ẹ̀sùn mìíràn, Ìkẹjà Sexual Offences and Domestic Violence Court, rán ọ̀gbẹ́ni kan Igwe Ambrose, ẹni ọdún 75 (65 years) lọ sí ẹ̀wọ̀n gbére oníbejì látàríi wípé ó ti ìka bọ ojú ara ọmọ ọdún 7 àti ọdún 11 tí wọ́n jẹ́ ọmọ ayálégbée rẹ̀. Adájọ́ Ṣọládòyè ni ó dá ẹjọ́ lẹ́yìn tí abánirojọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé Ambrose ṣe ẹ̀sùn oníkókó mẹ́rin tí ó dá lórí ẹ̀sùn ìbálòpọ̀ àti ìwà ìdọ̀tí sí ọmọdé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Ṣọládòyè, ó ní bàbá yìí jẹ́ onídọ̀tí àgbàlagbà tí ó ń díbọ́n bí ẹni wípé ó fẹ́ bá àwọn ọmọ wọ̀nyí ṣe iṣẹ́ àmúrelé (homework), lo àǹfààní yìí láti máa tẹ̀ wọ́n lọ́yàn àti ní ara ní ọ̀nà tí kò tọ́. Ó ní wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé afẹ̀sùnkàn yìí jẹ́ aláìlóòótọ́ tí kò ṣe é fọkàn tán. Àwọn ọmọ wọ̀nyí fi ẹjọ́ sun ìyáa wọn, ìyá sọ fún bàbá, bàbá kojú afẹ̀sùnkàn kí ó tó wá ṣe ẹ̀sùn sí àgọ́ ọlọ́pàá. Ọlọ́pàá kàn sí ibi ìṣẹ̀lẹ̀ yìí kí wọ́n tó ránṣẹ́ sí Ambrose kí ó yọjú sí àgọ́ọ wọn níbi tí ó ti sẹ́ ẹ̀sùn ọ̀hún pátápátá. Lẹ́yìn èyí ni adájọ́ ríi wípé ó jẹ̀bi gbogbo ẹ̀sùn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n fi kàn án lábẹ́ òfin ìpínlẹ̀ ọdún 2015. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ abánirojọ́, wọ́n ní Ambrose ṣe ẹ̀sùn yìí ní Shagari Estate, agbègbèe Ìpájà, ìpínlẹ̀ Èkó láàárín oṣù kìíní sí oṣù kẹfà ọdún 2021. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kọmíṣánná Ọlọ́pàá Ìpínlẹ̀ Rivers Ọlátúnjí Dìísù ti sẹ́ ẹ̀sùn ìgbìyànjú àti pànìyàn tí wọ́n fi kàn án sí agbẹnusọ ilé ìgbìmọ̀ Edison Ehie. Ehie tí í ṣe adarí àná fún ilé aṣòfin ni ó di agbẹnusọ ilé ìgbìmọ̀ nígbà ìgbésẹ̀ ìyọninípò Gómìnà Siminalayi Fubara tí ó wáyé ní oṣù tí ó kọjá. Ṣùgbọ́n lónìí ni ó ké gbàjarè wípé àwọn jàndùkú kan tí ọlọ́pàá darí wá sí ilée rẹ̀ gbìyànjú àti gbẹ̀míi rẹ̀. Nínú àtẹ̀jáde ni wọ́n ti ṣàlàyé wípé àwọn agbanipa yìí dìhámọ́ra ogun wá sí ilée rẹ̀ tí ó wà ní ìlú Port Harcourt kí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kápáa wọn.
Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lánàá ọjọ́ Àìkú. Ṣùgbọ́n nígbà tí ó ń fèsì, Kọmíṣọ́nà ní ìwádìí kò ṣe àfihàn wípé àwọn wọ̀nyí ní ohun ìkọ̀kọ̀. Ó ní àwọn wọ̀nyí ń ṣiṣẹ́ ìpàráàrò láàárín ìpínlẹ̀ tí wọn kò sì ní èhìhì tàbí ẹnikẹ́ni lọ́kàn láti ṣe ìkọlù sí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Àwọn ọ̀dọ́ ní ìlú Benin, ìpínlẹ̀ Edo ni a gbọ́ wípé wọ́n ṣe ìfẹ̀hónúhàn tako ọ̀gbẹ́ni tí ó ṣe àyípadà ìṣẹ̀dá rẹ̀, Idris Okuneye tí gbogbo ènìyàn mọ̀ sí Bobrisky. Ìfẹ̀hónúhàn yìí ni a gbọ́ wípé ó ṣẹ́yọ látàrí ìtàbùkù tí Bobrisky ṣe sí ọba ìlú Benin nínú fídíò tí ó gbòde kan ní ọdún 2022. Nínú fídíò ọ̀hún ni Bobrisky ti dá a lábàá wípé kí ọba Benin fẹ́ òun, bí ó tilẹ̀ jẹ́ wípé àwàdà ni Bobrisky fi ṣe. Èyí fa ìbínú yọ lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n rí i gẹ́gẹ́ bí ìtàbùkù sí ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ wọn. Òpin ọ̀sẹ̀ tí ó kọjá ní Bobrisky rin ìrìnàjò lọ ìlú Benin fún ayẹyẹ kí àwọn ọ̀dọ́ tó lo àǹfààní yìí láti sọ ẹ̀dùn ọkàn-an wọn. Lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti ṣe àfihàn ìfẹ̀hónúhàn yìí pẹ̀lú àkọlé oríṣiríṣi lọ́wọ́ bíi "A kò fẹ́ ẹ ní ilẹ̀ẹ wa", "Aṣinilọ́nà ni ó jẹ́", "He is a bad influence, we don't want him in our land." Ìfẹ̀hónúhàn yìí le débi wípé Bobrisky tètè fi ìlú Benin sílẹ̀ fún ààbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.